Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn di ẹ̀yin ìyá mi, bàbá mi, mo máa kí yín o pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́wọ́ ọmọ nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní rí ohun gbé sọnù bí òṣèbí mọ́. Gbogbo ọmọ Yorùbá, àṣírí mà títí tú o. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ kan lẹ̀kan baálé, kódà ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó, tó túmọ̀ sí wípé wọ́n ti wá tú àṣírí. Bẹ́ẹ̀ ni, níbi tá a bá dé yìí, ó tẹ̀ ti wá dójú ẹ̀, pìtìpìtì ti dé bá everybody. Kódà wòlíì ọba Solomoni tí gbogbo wa mọ̀ sí ọba Solomoni, ó ti padà jáde síta tó ti fọhùn, ó ti fọhùn, ó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà lórí ìwà tí àwọn olóṣèlú ń hù. Ó ti padà fọ̀rọ̀ ránṣẹ́ sí wọn o. Ó ti jẹ́ kó yé wa pé àṣà wa Nàìjíríà la gbọ̀dẹ̀. Ó ní àwa Nàìjíríà báwa la gbọ̀jẹ̀, nítorí àwa gan la ń bẹ lẹ́yìn orò àwọn oníṣẹ́ bíi tóró wọn fi ń ké. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó ń pera wọn ní nǹkan, àṣà wa, àwa ọmọ Nàìjíríà wá, torí Nàìjíríà kò pé rárá. Àwa ọmọ Yorùbá, àwa là ń bẹ́ǹdì orò wọn tóró wọn fi ń ké. Oníṣẹ́ rí gbogbo fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ tó ń ṣe, ṣe mọ̀ pé nítorí wọ́n sì látìlẹ́yìn gbogbo àwa ọmọ Yorùbá nù ni. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, ṣe mọ̀ pé èèyàn ló ń bẹ lẹ́yìn ọba tó fi ń pè lálẹ́ ìbà. Téèyàn bá padà lẹ́yìn ọba, àṣírí ọba tú nìyẹn o. Nǹkan tí wòlíì Solomoni jẹ́ kó yé wa nìyí o. Ó ń jẹ́ kó yé wa wípé à ń báyàn jà, à ń fún lóúnjẹ. Ṣé ẹ mọ̀ pé à ń fún lágbára láti fi lè bá wa jà sí ni? Ó ní tó bá tiẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ unfollow gbogbo àwọn tó ń pera wọn ní ọba, gbogbo àwọn tó ń pera wọn ní olóṣèlú, ẹ má wo fídíò wọn mọ́. Ẹ unfollow wọn, kẹ́ ẹ pa wọ́n tì, kẹ́ ẹ tiẹ̀ ṣe bíi pé wọn ò exist mọ́. Àtàwọn oníjẹkújẹ, ó ní ẹ máa rí wípé orílẹ̀-èdè á sunwọ̀n. Ó ní tẹ́ ẹ bá pa wọ́n tì, tẹ́ ẹ tiẹ̀ wo tiwọn mọ́, tó jẹ́ pé kódà gbogbo channel wọn ẹ̀ pa tì, kódà anything tó papọ̀ mọ́ bí nǹkan tó lè mówó wọlé fún wọn tó ní tẹ́ ẹ yọwọ́ díẹ̀, ẹ máa rí i pé ebi náà á bẹ̀rẹ̀ sí ní fọ́ ojú wọn. Ó ní ẹ máa rí i pé ebi á bẹ̀rẹ̀ sí ní ṣe ṣégè báńsá fún wọn. Tẹ́bí bá dẹ̀ ti ń ṣe ṣégè báńsá fún wọn, gbogbo agbára, gbogbo fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́ wọn ó di wì nínú omi, tó túmọ̀ sí pé wọ́n máa rọ, wọn ò ní rí nǹkan kan ṣe. Ó tún jẹ́ ó yé wa, ó ní ṣe dá àwọn ọba ilẹ̀ Yorùbá tó ń ṣe bíi pé kò sí irú wọn láyé. Ó ní ẹ unfollow everybody. Nígbà tó o bá ti rí nǹkan jẹ, tó yẹ pé YouTube ò mówó wọlé fún wọn, ẹ máa rí i pé orí ọ̀pọ̀lọpọ̀ wọn máa straight. Ó ní orí wọn máa straight, tó túmọ̀ sí pé tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn, wọ́n á lè tètè mọ̀ pé àwọn wá pariwo síta pé yà ń jẹ. Rẹ́rí ojó ló ń jẹ́ ká má lè kojú ìjọba sọ pé ẹ wá, ìyà ń jẹ àwa mẹ̀kúnnù. Ó ní tẹ́ ẹ bá ti yọ gbogbo yẹn, tẹ́ ẹ lògboyà, tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ máa rí wípé ojú àwọn bagun á là. Ìgbà tó jẹ́ pàwọ́ la ṣe ń pawó fún wọn, ojú wọn á là, wọ́n á lè mọ̀ wípé àṣé lóòótọ́ èèyàn ń bẹ lórílẹ̀‐èdè. Ó ní ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé gbogbo wa ṣe ń wò wọ́n ni. Ó ní bí àpẹẹrẹ yìí lè jẹ́ àwò pẹ̀lú gbogbo bí ìyàn ṣe mú, tó jẹ́ pé ebi ń pa everybody. Síbẹ̀síbẹ̀, àwọn kan máa ń rówó lọ sí show. Àwọn kan ń rí owó láti lọ wo show. Àwọn kan ń rówó láti lọ ṣe, láti lọ síbi show. Iṣẹ́ bí tá a ti ń sọ pé àwọn àwa gan là ń fún wọn láyọ̀yọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, àwa là ń fún wọn láyọ̀yọ̀. Ẹ̀yin ní ẹ jẹ́ àwò ẹlòmíì kókù last card ẹ̀, olórin tàkasúfèé kan ló ń bọ̀, akówólẹ̀ á lóun lọ wò ó. Ọ̀dẹ̀ amukumẹ́kọ̀, òpònú, aláìnírònú. Bẹ́ẹ̀ ni, torí tó bá jẹ́ pé onírònú ni, wàá rí i pé àwọn tó ìwọ tó jẹ́ pé bí Báíbù gan tó sọ pé a ó gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹni tó ní, ìwọ lọ́ba wí.
Torí already àwọn tó fẹ́ lọ wo show wọn, wọ́n ti ní tẹ́lẹ̀ bẹ́ẹ̀ nínú òmùgọ̀ ara tiẹ̀ kọ̀ọ̀rọ̀ tó jẹ́ pé ìwọ̀nba tí wọ́n ní tó jẹ́ kó o pápọ̀ kó o fi ṣe nǹkan níṣẹ́ ló fi jókòó tì wọ́n tó mọ̀ wo tó mọ̀ lọ sí show wọn. Ẹ wá ń sọ báwo làwọn celebrity ò ṣe ní máa ra 300 million cars, tó ṣe ní máa ra mọ́tò tó worth 500, tó ṣe ní máa ra mọ́tò tó worth 1 billion, ìgbà tó jẹ́ pé àwọn ò mọ̀ pé ìyàn ń mú nílùú. Òótọ́ dẹ̀ ni. Ṣẹ́rí gbà mí báyìí tí bá wo news àwọn celebrity yẹn, ah, inú máa ń bí mi lọ́tọ̀ pé ṣáwọn eléyìí ò mọ̀ pé yàn mú ni. Ẹ má jẹ́ ń tàn yín, wàláì, ẹni tó sọ pé Nàìjíríà gọ̀ kò parọ́. Bẹ́ẹ̀ ni, kò parọ́, nítorí wípé bóyá orílẹ̀-èdè Nàìjíríà ní Bible kọrin yẹn ló kọ ọbẹ̀ yẹn fún pé a ó gbà lọ́wọ́ ẹni tí ò ní fún ẹni tó ní. Ibi tó yẹ ká ti jókòó ká rórí wa pé ẹ gbọ́, ṣé mò ń kówó sígbó ni? Àwọn tí mo tiẹ̀ ń wò gan, kí ló fi fún mi padà? Ṣé ẹ rí èmi àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Ṣé ẹ rí, tó bá jẹ́ wípé bí ìyàn ṣe mú lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ náà ló dé ọ̀dọ̀ àwọn celebrity, yálà top celebrity àbí management celebrity, ṣe rí, tó bá jẹ́ wípé bí ìyàn ṣe mú ìyà yẹn pìtìpìtì yẹn ó go viral nínú ayé everybody ni, ẹ máa rí i pé celebrity náà á dìde á pariwo, celebrity náà á pariwo wípé sẹ́ẹ̀ ẹ wá ìjọba, ẹ dá wàhálẹ̀, ẹ ṣàánú wa. Lójú mi, ṣẹ́rí ìgbà tó jẹ́ pé ìyàgò ò gba ẹ̀gbẹ́ àwọn celebrity kọjá, tó bá jẹ́ pé ìyà gbẹ̀gbẹ́ wọn kọjá ni, wọ́n á lè fohùn kan, wọ́n á lè pariwo síta pé ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ ni, torí ohun tí mo rí lọ́rọ̀ àwọn ìjọba ni wípé wọn ò rí àwọn èèyàn pariwo sí wọn létí dáadáa. Lójú mi, ẹ mọ̀ àwọn celebrity yẹn tó bá ń pariwo, tó ń jáde tán pé sẹ́ ìyà ń jẹ ìlú, ẹ máa rí wípé àwọn gan á tètè wá wọ̀rọ̀ kọ́ fi ṣàdá. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, lóòótọ́ ni Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n táwọn èèyàn sọ. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, no going back. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó mọ̀ pé òdodo ọ̀rọ̀ ni o. Kò sí kankan nu wọn tó ń sọ̀rọ̀ àbẹ́gbẹ́ kí Wizkid jáde wípé ìyà ń jara ìlú, kó lè jáde nígbà tó make owó ẹ̀. Bẹ́ẹ̀ ni ìkan tún jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ yìí kí ẹ jẹ́ ká para wa pẹ́, ẹ jẹ́ ká pe ẹ̀dọ̀ àti òró àtẹ̀dọ́nú wa pọ̀, ká lè jẹ́ kí wọ́n mọ̀ pé sẹ́ẹ̀ àwa náà ò gọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á pariwo, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá láwọn ìdè òun máa láwọn ìdè bá ó dàbọ̀.